Gẹ́gẹ́ bí a ti ṣe sọ wípé Koiki Media máa mú update wá fún ojúwòrán yín. Update rally yẹn náà lè a mú wá sí ojúwòrán yín. Koiki Media, bringing the world closer to your doorstep. À ń lọ sí ìlú Ọ̀kà fún Yorùbá Nation mega rally.
I promise you, when you get there, you will see.
Ibẹ̀ ni à ń lọ.
No more election. 2023. No more election. No more election. No more election. No more election.
Ẹ ní kan ẹ ní tí ì ṣe wà ní ìlú Ọ̀wọ̀, ẹ máa wo queue. Koiki Media, bringing the world closer to your doorstep. Lọ́wọ́ la wà àti kúrò nílùú Ọ̀wọ̀. Ọ̀kà Àkókó, ibẹ̀ ni à ń kọjá lọ tí a ti fẹ́ lọ fún Yorùbá Nation rally ní ìpínlẹ̀ Ondo.
No more election.
We need our freedom. We need our freedom.
Ẹ lọ wọ, ẹ lọ wọ, sáyé bá wà.
Koiki Media, bringing the world closer to your doorstep. Àti kúrò nílùú Ọ̀wọ̀, ìlú Ọ̀wọ̀ láti wá, àti kúrò nílùú Ọ̀wọ̀. Wọ́n ní ká dúró, wọ́n ní ká dúró.
Táwa ẹjọ́ ìwà ibo ló fẹ́ jókòó sí? Ṣebí kíní wà bẹ̀yẹ? Ayé wà nínú ayé wà lẹ́yìn wà níta yìí. Àwọn bẹ̀yẹ nínú àwọn.
Space wà bí ká má jẹra wa. Ẹ má bínú, wọ́n ti àrlá o.
Ẹyà ẹ̀yìn ẹ̀yìn ẹ̀yìn, ẹ máa lọ sẹ́yìn.
Ẹ ń bọ̀, ẹ ń bọ̀, ẹ ń bọ̀.
Ẹ máa.
Ẹ ń bọ̀.
Ó fẹ́ rí pàdé.
Yorùbá Nation.
Wọ́n máa lu ìyá ṣọ̀pọ̀lọ́ fẹ́ pa ìyá yín dànù àbí ayé ìyá yín ò ní da.
Ìlú Ọ̀wọ̀ la ti wà, àti kúrò ní ìlú Ọ̀wọ̀. Ọ̀kà Àkókó ni à ń lọ. Ọ̀kà Àkókó, wọ́n máa gba àlejò Yorùbá Nation. Rally máa ó fẹ́ ṣẹlẹ̀ ní Ọ̀kà Àkókó. Koiki Media, bringing the world closer to your doorstep.
Àtrọ́sì bàbá mi.
Àwọn ọmọ ọkọ Yorùbá tí wọ́n dúró tán, àwọn náà ni ẹ̀ ń wò ní ojúwòran yín yìí. Àwọn ọkọ ọmọ Yorùbá, àwọn ọmọ ọkọ Yorùbá.
Always guide you. Ọlọ́run, always guide you.
Pa Nàìjíríà, Nàìjíríà, ogun máa pa Nàìjíríà, Nàìjíríà ò ní ṣoríire mọ́.
Kẹ́sì ẹ̀gbẹ́ fúnfún kẹ́sì ẹ̀ sáré ni wọ́n kẹ́ sáré sọ fíìmù pé ọyẹ ẹgbẹ́ mọ́tò ẹ̀ lọ fáwọn ẹ̀ lọ sí wọn wò kẹ́sì sáré wò wọ́n káwọn bẹ́ẹ̀ ní tàbí ẹ̀rí wọn. Ọkọ̀ wọn kò lè kúrò.
Tuale, tuale.
Táìmù ṣì wà, táìmù ò sí mọ́ o. Táìmù ò sí mọ́ o, ìdáná lè mú ìfò.
Peter. Peter.
Tó ní bọ́ọ̀dù sí
Yorùbá Nation. Ó rè ara wọn rè.
Don't go back.
Hello.
Tó
Aṣáájú.
Túbọ̀ mi kí ló tún wá kiri báyìí mọ́tò nínú àwọn.
Abọ́rọ̀ jẹ́.
Láti àtò
Ọlọ́run ní jẹ́ ẹ pa ayé la bówó ń pa.
Ayélabówó, ayélabówó.
Ayélabówó wà wájú.
Wájú kọ́ ló wà, ìgbà wájú ló wà, ibi tó wà.
Inú ibi ayélabówó ti wà wájú. Ibi ni ayélabówó wà. Ewa ẹ. Àdóyà yín pa. Ìyá wọn lè ní lókùúta wọn lè já.
Bọ̀dá.
Yá ẹ̀ yá ẹ̀ ni mo dó.
Oya, movement, movement, movement.
Gbogbo yín ló máa san.
Wọ́n náà ẹ̀ wúlò sọ ẹ̀ wúlò. Ẹ̀ wúlò. Ẹ̀ wúlò sọ ẹ̀ wúlò rárá.
Aláyè wá wọlé. Ayélabówó ká lọ, ọyá sí kọ́ mi.
Oya movement ẹ jọ. Hello sir. À ń bọ̀ àwọn mọ́tò táwọn ọ̀hún rẹ̀ kò ní. A ti ń bọ̀, a ti ń bọ̀ sir.
Carry your leg.
Èwo ni owó tán fẹ́
Èmi ní kí ni?
Èwo lówó tán fẹ́ pọ́n lára ẹ̀ àbí igbá kan rẹ̀? Èmi ló fẹ́ pọ́n owó lára ẹ̀. Dókítà ẹ fi ilẹ̀
Ẹ jọ̀ọ́ ẹ tọ́ AC o. Bẹ́ẹ̀ ni a ti wà ní Ìkàrẹ́ Ókù, a ti wà ní Ìkàrẹ́ junction, a ti wà ní Ìkàrẹ́ junction ní Ọ̀wọ̀, ní ìlú Ọ̀wọ̀. Mrs. Olúwatóbi Deborah Títílọpẹ́, a ti wà ní Ìkàrẹ́ junction ní a wà báyìí, a dẹ̀ ti ń gbéra padà máa lọ, a ti ń gbéra lọ sí Ọ̀kà Àkókó.
Hey, hey, hey. Kò sí wọ́n ní ọbẹ̀ ẹ̀ ní. Ẹ̀jẹ̀ gbogbo ìjẹ̀ jókòó sí apá ẹ̀ ṣáàtọ̀. Gbogbo ẹ̀kọ́ ayé wọ́n yọ̀ sí ọ̀pọ̀ tó sábà
Bàbá mi Olúwaṣèyí Samuel, ẹ ṣé gan ni láti Turkey. Koiki Media bringing this world closer. Koiki Media bringing the world closer to your doorstep.
Kó lọ́nà, kó lọ́nà, kó lọ́nà. Kó lọ́nà. Are we good to go? Wọ́n wà lọ́wọ́ láti jẹ tàbí jẹ. No more election. You go election, you die. The Yoruba land. Die and see miracle.
Fúlàní leave our father land.
Ẹni máa yá yè. Ọ̀rẹ́ ti ní.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ sọ bẹ́ẹ̀ mi, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kọjá lọ síbi tápàṣẹ wà yẹn jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kọjá lọ síwájú, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ ṣílẹ̀kùn, yẹn kọjá lọ síwájú.
Ẹ máa tó ṣẹlẹ̀, wọ́n pa ayé labó. Ẹ jẹ́ kí n sọ̀kalẹ̀ kí n bọ́ síwájú ẹ jọ̀ọ́.
Ayé labó wọ̀.
Wọ́n ní ká máa lọ Ọmọlúkà.
Àbáyé àwọn tó yẹ.
Máàkì kìíní sí mi lójú, máàkì kìíní sí mi lójú.
Ẹ jókòó sínú ilé, ẹ jókòó sínú ilé.
Ẹ wọlé náà.
We go kill you.
Ẹjọ́ ẹ ṣílẹ̀kùn láti ta.
Ẹ ṣílẹ̀kùn láti ta ká jáde jọ.
Apàṣẹ tó wá ń jáde báyìí, tó ń jáde, tó ń jáde, tó ń jáde. Ẹ̀kọ́ yẹn báyìí wọ́n bínú lẹ̀kọ́ wọ́n bọ̀.
Ẹ ṣòfò, ọ̀gá yàgò. Máa kógi wèrè kan ẹ̀kọ́ ojú náà bí báyìí.
Fúlẹ̀ bá ń pa fúlẹ̀ bá ń pa fúlẹ̀ bá ń pa bí mọ́tò ọ̀hún sáà mọ́.
Máa kógi wèrè kan bí ọdẹ náà.
Ẹ fún wọn lọ.
Ní stop wọn rà tọ̀. Ẹ ní stop wọn.
Ọ̀gá bọ́lọ̀ kan lè for God's sake.
Ẹ ní tọ́jú ọ̀yẹ́.
Ọ̀gá Joshua, ọ̀gá Joshua. Àìṣe tọ́ọ̀gù sókè.
Ọdẹ ọdẹ kò kò dẹ mẹwẹlẹ ọdẹ mẹkọlẹ tẹlẹ ní ọgbà fún wọn o. Èmi abẹ́rẹ́ kò má dàgbà wọn ní àbúrò bí sọ.
Tó bá tó ṣe ọ̀rọ̀ wọn sọ pé kìíní. Ọ́fíìsà má bínú.
Ọ́fíìsà kejì yẹn dà. Ẹ̀rọ mọ́tò
Ọ̀gbẹ́ni ẹ ló wọ kò fọkànbalẹ̀ wa machine yẹn.
Ẹ má yà á fi yẹn waste time.
Ọyọ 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 kọ́ lọ wọnú mọ́tò.
Ẹ má jẹ́ fi waste time.
Máa gbé lọ síbi táwọn ọlọ́pàá yẹn.
Ẹ má ẹ wọ ẹ wọ ẹ má sọ o.
Kí ni máa ní sọ ìkà?
Ṣé bàbá ojú òru wound?
Òun àwọn òsì ya gbéra kó tó balẹ̀ No, ọmọ ẹ ó fẹ́ overtake ní pé igi wa gbẹ̀ mọ́tò yìí wà wájú.
Ṣé ojú ìtì lọ ti ṣubú?
Igi wa fẹ́ mọ́tò machine fẹ́ overtake mọ́tò wá súnmọ́.
No going back. Ah,
Mọ́tò òun wọ́n ní mọ́tò yìí lára ní.
Mọ́tò fẹ́ wọ̀ wá. Àwọn ará Oǹdó ni.
Àròlé, ọ̀yà.
Ó kìí ṣe lè mú wọ̀. Ṣé ká máa wọlé mọ́?
Ẹ wọlé, ẹ máa bọ̀.
Mi mọ́ mo ṣe lè wọlé bá.
Wàá ṣàní sùúrù, ẹ máa tẹ̀wájú.
As you dey come back, if una no fit stop us. Una be bastards. Nigerian government, una be bastards.
Àdàbí tí wọ́n pé kò sí ìjà, kò sí wàhálà làwọn fi ń ṣe tiwa. Àwọn tó ṣe fún wa láyé ẹni tí a bá fẹ́ dé, wọ́n fi ń respect wa. That's why tó ṣe ṣèbí àwọn ọlọ́pàá tá à ń bá látàrí tó ṣe báyìí tó ṣe lè fi ní àwọn IPOB yẹn báyìí, wọ́n stop wọ́n kàn lè wọ́n bá ṣe wọ́ṣọ yìí, wọ́n lè wọ́, wọ́n lè wọ́, wọ́n tó bẹ́ẹ̀. Wọ́n lè wọ́, wọ́n ti lè wọ́ bá wa ṣe fún àní ṣe wàhálà, àní ṣe jàgídíjàgan.
Ṣé wọ́n fẹ́ máa kọ́ ṣèyàn lójú àwọn pípì báyìí
Ó yá, jẹ́ ká wọlé ká máa lọ.
Eléyìí eléyìí. Àṣẹ wọ́n pè yí.
Àwọn jagunjagun ló wà ní mọ́tò wọn.
Yorùbá Nation, no going back. Kò sí nǹkan tó ń ṣẹlẹ̀. Nothing is going on. Àwa ní checking point àwọn ọlọ́pàá ni, so a fẹ́ bá àwọn ọlọ́pàá yẹn ní word ni. Thank you, thank you, thank you. Koiki Media is bringing the work closer to your doorstep. Ẹ ti ń lọ. Ẹ kò ní mí nì. Everybody.